Ẹ̀yin tí ẹ bá ṣe alábàápàdé fọ́nrán yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó, kẹ́ ẹ dẹ̀ tún share opinion yín ní comment section. Kí ló dé tó jẹ́ wípé nígbà tí Yorùbá bá ti fẹ́ ṣe àbòsí, ìgbà yẹn ni àwọn tí wọ́n ní ọgbọ́n, wọ́n á máa sọ̀rọ̀ bí òmùgọ̀, àwọn tí wọ́n kàwé, wọ́n á máa sọ̀rọ̀ bí aláìmọ̀kan, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n lajú, wọ́n á máa hùwà bí ará oko? Mo fẹ́ kí ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ tí ìkan nínú àwọn òṣìṣẹ́ kábíyèsí Ọba Ghandi Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ oyè imam. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí ṣó portray wọn bí ẹni tó lọ́gbọ́n? Ǹjọ́ portray wọn bí ẹni tó lajú? Ǹjọ́ sì portray wọn bí ẹni tó kàwé?
Wọ́n ń lérí lẹ́ka wípé kò sí bàbá ẹni tó lè yọ máàmù. Nǹkan àkọ́kọ́, bígbà tí èèyàn ń challenge authority Ṣọ̀ún lórí oyè rẹ̀ ni. Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, aróyè ààfin ni. Ẹni ó bá gbé oko fún alágbàṣe, bó ti wù kí mú alágbàṣe ogun tó, òun lọ̀gá rẹ̀. Ẹni ó gbóko fún alágbàṣe lọ̀gá rẹ̀.
Ṣáwa náà ti gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ nínú fọ́nrán tí a wò tán yẹn. Wọ́n ní oyè imam, wọ́n ní oyè ààfin ni. Ǹjẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ṣó portray wọn bí ọlọ́gbọ́n? Ṣó portray wọn bí ẹni tó lajú? Ṣó dẹ̀ portray wọn bí ẹni tó kàwé? In my own opinion, a rí wípé kò portray wọn bẹ́ẹ̀ rárá. Ṣé wá rí arákùnrin tó sọ̀rọ̀ yẹn? Christian làwọn. Orúkọ wọn ni Reverend Peter Ọlálẹ́yẹ. Kò wú àwọn kí àwa mùsùlùmí ká máa yan olórí ẹ̀sìn wa fúnra wa gẹ́gẹ́ bí àwọn Christians bí àwọn náà ṣe máa yan àwọn pastors wọn fúnra wọn. Wọ́n ti wá gbàgbé wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó fún àwọn Christians ní àǹfààní láti ṣe ẹ̀sìn wọn bó bá ṣe wù wọ́n, òun náà ló fún àwa mùsùlùmí náà ní àǹfààní láti ṣe ẹ̀sìn wa bó bá ṣe wù wá, tí ọba kọ́ba kan kò dẹ̀ lè máa là lé wa lọ́wọ́. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí mo wá tẹ̀ sí Google, mo ní kí Google list àwọn olóyè Ṣọ̀ún fún mi. Ẹ wá wo nǹkan tí Google gbé wá. Google list Àríàgò, Jagun, Bára, Ìkọ́làbà, Abẹ́sẹ̀, Balógun àti Ìyálòde. Ẹ jọ̀ọ́, níbo ni ìmáàmù wà nínú àwọn olóyè Ṣọ̀ún? Ṣé àga ìmáàmù ń bẹ láàfin? A rí wípé àbòsí leléyìí. Imam wọn kì í ṣe olóyè Ṣọ̀ún, oyè ẹ̀sìn òun ni oyè imam. Ara àbòsí eléyìí tí à ń pariwo, tí àwọn kan ní ká mórí wá ká fọrùn lẹ́nìyẹn, eléyìí tí àwọn Christians kan l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n ń ṣe fún àwa mùsùlùmí. Bí àwọn ṣe ń ṣe ẹ̀sìn wọn, bí wọ́n ṣe ń yan adarí ẹ̀sìn wọn fúnra wọn, wọn ò fẹ́ kí àwa nírú àǹfààní bẹ́ẹ̀. Wọ́n á fi àkókò yìí pé gbogbo mùsùlùmí lágbàáyé wípé kẹjọ kẹ bá wa ṣe àdúrótì fún bàbá wa Asheik Dr. Tọ́lẹ́à Yunus Olúṣínà Ayílára. Mo dẹ̀ ń bẹ̀ gbogbo mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, tí èmi náà jẹ́ ọ̀kan nínú yín, wípé ẹ jẹ́ ká dúró, ká gbára wa sílẹ̀ lọ́wọ́ kí ẹnìkan ó máa là lé wa lọ́wọ́ lórí ẹ̀sìn wa. Yorùbá ní má fi oko mi dáàlà, ẹ̀ẹ̀kan ṣoṣo òun là máa ń kọ̀. Ìjọba àwarawa eléyìí tí à ń gbádùn lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí kìí ṣe ìrọ̀rùn òun ni ó bá wá. Àwọn kan náà ni wọ́n jà fún. Ẹni tí bá yànyàn jẹ kò ní fẹ́ kí ẹni tí òun yàn jẹ kó bọ́ lábẹ́ òun. So àwa mùsùlùmí, ẹ jẹ́ ká gbára wálẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣàbòsí wa. Ẹ jẹ́ ká gbára wálẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ kí ẹ̀sìn wa kó lọ síwájú. Ẹ jẹ́ ká gbára wálẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ máa yan àwọn mùsùlùmí tí wọ́n competent kó máa jẹ́ olórí ẹ̀sìn wa. Ọlọ́run ọba àlekọ́lá yóò sì fún wa ní ìṣẹ́gun. Orúkọ mi ò yí padà, Abu Imran Fasco Bless, akọni bí a ti ń ronú. Ẹ bá mi share fídíò yìí kí gbogbo ayé lè bá a mọ àbòsí eléyìí táwọn Christians kan l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n ń ṣe fún àwa mùsùlùmí. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.
Ẹ̀rí ìtàn kékeré kan ní ó wù mí kí n sọ fún wa láàárọ̀ yìí nípa ọba kan in ancient times.
So ọba yìí, ó jẹ́ ọba alágídí, ó jẹ́ ọba wẹ́ pé ó stubborn púpọ̀, arrogance ẹ̀ ó lágbára, kódà ó kọjá ti Fìràwọ́nà níbi tí ìgbéraga rẹ̀ dé, torí pé ó rìnà ríra rẹ̀. Ṣé àwọn pé Fìràwọ́nà lọ́lọ́run sọ fún wa náà Al-Qur'an Karim kó sọ pé ana rabbukumul a'la, òun lọ́lọ́run ọba yẹn tó ga jùlọ. Gẹ́lẹ́ ọba yìí náà ṣe máa wí bí ṣe máa ṣe lélẹ̀. Ọba yóò ló mọ̀ràn, àwọn tí wọ́n ń fún mọ̀ràn kì í gbà mọ̀ràn wọn, torí pé ó ríra rẹ̀ pé òun jù wọn lọ. Gbogbo èèyàn lọ́gbọ́n jùlọ, gbogbo èèyàn pátá aláìmọ̀ọ́sẹ̀ ni wọ́n, aláìmọ̀kan ni wọ́n jẹ́ lọ́dọ̀ rẹ̀. Ẹ̀sìn wá rí fákìdù ṣẹ́ ìlà yòókì, òun lọ́rọ́ rẹ o. Ẹni tí ò ní nǹkan kò lè fún yàn. So ẹni ó sì fún bíra lọ́tí mu, òun ló ní kó sóyìnbó, òun lọ́rọ̀ ọba tá à ń sọ yìí. Kí ló fà á tó jẹ́ orí bẹ́ẹ̀? Torí pé ìgbà tí ó fi jọba, ọba ìlú tá à ń sọ yìí, so wọ́n ń pe ọba náà ní Alátìká. Alátìká ló kọ rẹ̀. Ṣáájú kọ́ba yẹn tó jọba, nígbà tí ọba tí ń bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀ tó wàjà, ọba dáadáa ni, ọba tó nífẹ̀ẹ́ sí ìdàgbàsókè ìlú ni, ìlú sì dàgbàsókè lójú ayé rẹ̀ nígbà tí ń bẹ láyé. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọ̀tá rẹ̀, wọ́n da àdánwò sí i, àdánwò kó máa mutí tí ò fi ní láṣeyọrí dáadáa, tó yẹ pé tó bá ti jí báyìí, ọtí ni ó máa mu, kò fi ní ní làákàyè ìrònú àti ronú báwo ni progress ó ṣe bá lù, development tó yẹ kó ṣẹlẹ̀ tí ò fi ní ṣẹlẹ̀ nínú ìlú. Tó bákan náà kó lè tètè bọ́ sálùkìyámọ̀. Ṣùgbọ́n Ọlọ́run pẹ̀lú ta ni ọba yìí, Ọlọ́run kádàrà, ó lóun ọba tí ó lò. Àwọn ọ̀tá rẹ̀ náà, àwọn ní ọ̀pẹ́ àwọn náà fi lọ bọ́ lọ́wọ́n ọba. Ètò Ọlọ́run ọba nìyẹn. Ọwọ́ akúnkán yẹn ọba míì lẹ́yìn ọba yìí, lẹ́yìn ọba tó wàjà yìí, ọba dáadáa ta wí. So àwọn tó wá jẹ́ ọ̀tọ̀kùlúùlù, àwọn afọbajẹ, àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn ńlá wò pé tábà yan ọba o, ọ̀ràn yẹn ní ká wúrọ̀ ọba tí ó kú yìí, wọ́n yẹ pé irú ẹ̀ náà là á yàn, ṣùgbọ́n tóun ò ní jẹ́ ọ̀mùtí. Bákan náà tí ó jẹ́ ẹni tó lajú, tí ó lè ṣiṣẹ́ takuntakun lórí development ìlú, tí ló fi lè tẹ̀síwájú, tá a fi ní darẹ́ ẹ̀yìn, tá a fi dẹni tó wà wájú. Bákan náà gbogbo agbègbè pátá yóò lè jẹ́ ẹni tí ó kó wọn sòdí láti fa dáadáa oore wọ̀lú. Pé kó má yẹ kó bóyá ẹni tí ó wà bẹ́ẹ̀, ẹni tí ò ní da táwọn tó ti lọ ni, kó jẹ́ ẹni tí ó da bíi tiwọn náà, bẹ́ẹ̀ ẹni tí ó tiẹ̀ tún da jù wọn lọ. Irú àwọn èèyàn yìí lélẹ́yìí. Bó lè jẹ́ pé mo sọ̀rọ̀ kò gbè mí, Yorùbá sọ pé ó lọ́wọ́ kan kánú ni. So àwọn tí máa yẹ̀ wò, tí máa wà kí wọ́n lọ́tọ̀ lẹ́ni tádé wà lórí rẹ̀. Báwọn gbadé ni àwọn gbà kó lórí rẹ̀, àwọn gbé fẹ́ nìyí. Ìyẹn tí wọ́n padà fi jọba yẹn Alátìká, wọ́n gbadé lórí ẹni tó yẹ kó dádé, wọ́n gbé fẹ́lòmíì tí ó sádé lórí rẹ̀, ìyẹn ti ṣe Alátìká yìí. Èrò wọn náà ni pé Alátìká lajú, Alátìká ó jẹ́ èèyàn pàtàkì. Èrò wọn nìyẹn wípé at least ẹni yìí ó lajú ju àwọn yòókù lọ. Ó dẹ̀ pé tó àṣìṣe ní gbogbo ihun tí wọ́n gbé nǹkan yẹn lé lórí, àṣìṣe ni, torí pé òun ni ọ̀fẹ́ lọ́làjú táwọn yòókù tí wọ́n kú bá kún wọn lajú yẹn. Mọ́ torí pé Alátìká ìlú ọba ní ń gbé, Alátìká ò gbèlú. Àwọn pé tó ẹni tí bá ń gbèlú tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó ti níjà, ó ṣeé ṣe kó ti da business pọ̀ pẹ̀lú àwọn kan, wọ́n pé kọ́ máa fi yẹn takò ó, wọ́n ṣe kó tó káwọn lọ mẹ́ntọ́nà rẹ̀ jí tí ò sí ń lò. Èrò àwọn afọbajẹ yìí náà, èrò tó dáa ni, torí pé wọ́n fẹ́ lọ síwájú fún lu wọn, wọ́n fa burú pẹ̀lú lu wọn. Ṣùgbọ́n wọ́n fún ìgbéra Alátìká lọ́tí mu, so ó ṣe ìbò lọ́nà wò. Nígbà tí Alátìká dórí ipò tán, gbogbo àwọn tí wọ́n yàn sípò pátá, òun náà ni ìwà àìlákàkún àwọn èèyàn, ìwà ta ni ó mú mi, ìwà ta ló kún ta ló kún tí ń bẹ lára Alátìká. Ló wá lọ ra starch lọ́kàn mápá bí ó ṣe gapá lélẹ̀.
Jẹ́ pé gbogbo èèyàn pátá ní sàrífín sí, kódà tó fi mọ́ àwọn tí wọ́n sọ pé tó ìwọ la fẹ́, àwọn tó ń gbé pọ̀n séjìká, àwọn tó ta tó gbèjìká wọn, tó gun èjìká wọn tó fi gòkè, gbogbo wọn pátá ní sàrífín sí. Àwọn tó jọlá láàrin wọn, ó yẹpẹrẹ wọn tòun tọ́lá wọn tí wọ́n ní. Àwọn tí wọ́n lówó, ó yẹpẹrẹ wọn tòun tówó wọn. Ibi pé àwọn léwu pé ọmọ ilẹ̀ lélẹ́yìí o, bàbá gbé sórí bẹ́ẹ̀dì yóò jábọ́, ọ̀rìn yẹn ni ká jìnnà sí eléyìí, eléyìí sẹ̀ǹtẹ̀yàn máa súnmọ́. Torí pé in akramta al-la'im, tó bá lọ sàpọ́nlé ẹni tó jẹ́ ní yẹpẹrẹ, yóò sọ̀rọ̀ èdè nǹkan ni o, yóò sọ̀rọ̀ èdè bàbàrà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ Alátìká ìṣeré. Alátìká ń jayé ayé ọlọ́ba. Èrò àwọn tó gbé wá ni pé kó wá tún lù ṣe. Èrò àwọn tó gbé wá ni pé kó wá dé kí ìlú dàgbàsókè, kí ìfọwọ́sowọ́pọ̀ lè wà láàrin àwọn ọmọ ìlú, kí ìlú lè máa dàgbàsókè lọ. Ṣùgbọ́n èrò Alátìká ni pé òun ń bọ̀ láti wá jayé ayé ọlọ́ba, ayé fàmílétè ntutọ́ tẹ́nìkan ò ní lè mú. Èrò rẹ̀ nìyẹn. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, gbogbo wa rẹ̀ yóò filẹ̀. Gbogbo àwọn tó jọlọ́lá, gbogbo àwọn tó jólówó, a pè wọ́n tó ń tó kọ wọn tí wọ́n ń jẹ́, láì ní kò ńlá pé àwọn ènìyàn irọ́ bàbá òun mà ní wọ́n ṣe, láì ní kò ńlá pé àwọn yìí ní máa ń dá, wọ́n máa ń fún, máa ń dáwó jọ fún mi, ní máa ń fún mi lówó, ní máa ń gbowó lọ́wọ́ wọn. Kódà wọ́n bá bùn lówó kò ní dúpẹ́, wọ́n bá tún nídìí míì lọ́wọ́ wọn kò ní dúpẹ́ èyí tán fún un lánàá, tòyọ́kẹ́ bèè lọ́wọ́ wọn. Àfi bíi kápẹ́ bàbá àwọn ẹni nì, àwọn olówó yẹn, wọ́n jẹ bàbá tiẹ̀, wọ́n jẹ lówó ni. Bẹ́ẹ̀ ni sì ń ṣe pẹ̀lú wọn. Kápẹ́ bóyá àwọn bàbá wọn tí wọ́n ti lọ, wọ́n jẹ bàbá rẹ̀ lówó, tó ìyẹn ní í ṣe pẹ̀lú wọn. Ẹ pé wọ́n bá ṣe wù ú, ìyẹn jẹ́ káwọn yẹn máa sún sẹ́yìn fún pé eléyìí ọ̀dà ìpọ̀ mọ́ lẹ́lẹ̀ ni. Ọba wa rẹ̀ débi pé ilẹ̀ ńlẹ̀, àgbàlẹ̀ ńlẹ̀ bó ṣe wù. Àwọn tó jẹ́ ẹ̀mẹ̀wá rẹ̀, àwọn tó jẹ́ alásùnmọ́ rẹ̀, àwọn náà ń jayé ọlọ́ba káàkiri. Wọn á lọ bí lóńlẹ̀, wọn á lọ kórin sí àwọn èèyàn pé àwọn gbalẹ̀ yìí fẹ́ nìkan àgbà kan, tó wọ́n máa fowó, wọ́n máa fi gba nǹkan yẹn. So gbogbo àwọn nǹkan yẹn ó ń jẹ́ kí ìlú ọmọ àwò pé irú ọba wo tún leléyìí, ẹ pé kàkà kó tún lò ṣe, ọba eléyìí ń dà lórí. Alátìká ẹ̀sìn tí máa ń gùn káàkiri ìlú, tó bá pàdé àwọn olówó lójú ọ̀nà, àbá àwọn ọmọ olówó táwọn ń fẹsẹ̀ rìn lọ, tó afẹsìn kọlù wọn, afẹsìn tẹ̀ wọ́n mọ́lẹ̀. Wọ́n bá tún ké tí wọ́n ṣe yíù, yóò ní wọn gbọ́dọ̀ ké. Tó ọba ló nílẹ̀, ọba ní ń jayé. Tó gbogbo ohun tí a máa ṣe lélẹ́yìí, tó nkàlùkù ń fa Ọlọ́run lọ́wọ́, ìwọ ni ni Ọlọ́run ni ni, ìwọ ni ni Ọlọ́run ni ni. Àwọn yẹn ń ṣe ẹ̀ á lórí gbogbo ohun tí ń ṣe yìí pé tó ọ̀dà. Àwọn kò mọ̀ pé ìjọ kan jọ kan tọ́lọ́run ó mú. Alátìká ńlá ayé rẹ̀ lọ́bẹ̀, ńlò ìjọba rẹ̀ lọ́bẹ̀. Ó fi wá di pé gbogbo àwọn èèyàn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kódà àwọn tó jẹ́ olóyè tó jẹ́ ẹmẹ̀wà rẹ̀, ó gbaṣọ àpọ́nlé lọ́rùn wọn, ó daṣọ ìyẹpẹrẹ, ó da bọ̀ wọ́n lọ́rùn. Ó ní wọn gbọ́dọ̀ wọṣọ ńlá mọ́ wá sáàfin òun, pé ṣé wọn ò fẹ́ kí wọ́n dọ́ba mọ̀ láàrin òun àti àwọn èèyàn ni, wọ́n pé wọ́n máa ṣẹ̀ wọba káàkiri. Tó wọ́n wá daṣọ péńpé sí wọn lọ́rùn bí aṣọ ẹlẹ́wọ̀n, ó ní ohun tí wọ́n máa wọ̀ wá sáàfin ni wọ́n bá fẹ́ wá sáàfin. Eléyìí jẹ́ ìmọ̀ tó lágbára tẹ́nìkan ò ṣerú ẹ̀rí ṣáájú, tó ń kọ gbogbo aráàlú lóminú pé ha, èwo leléyìí, ẹ rí ọmọ ìjọbẹ̀ rí ìwà àbẹ̀sáyà, àìrọ́lá ọmọ ìrọ́lárí ti pọ̀ ọmọ ẹ̀ lọ́lárí yọnu. Àwọn olówó yìí gbogbo wọn dorí kodò, ìrònú ó sorí àgbà kodò, wọn mọ ọmọ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ rẹ̀. Àwọn ọlọ́lá kálukú ń wọran, kálukú takété wọn sún sẹ́yìn. Ṣùgbọ́n gbà tó bá tó ní gbogbo wa, nígbà tí ó mú Alátìká, ẹṣin rẹ̀ tí máa gùn káàkiri náà ni tó pọ̀, òun fi ń fọlá, òun fi ń jayé káàkiri. Ẹṣin bá kọjú ìjà sí Alátìká, ó wà lórí ẹṣin, ẹṣin bá ń fò, ẹṣin fẹ́ gbé Alátìká ṣubú. Ẹṣin ń fò òkè, ń nawọ́ sókè, ń káwọ́ méjì sókè kára kára kó lè bá jábọ́ lórí ẹṣin, kó lè bá jábọ́ lórí ẹṣin ni.
Tó ẹnìkankan ò lè súnmọ́ Alátìká torí pé wọ́n wò pé ẹ mọ̀ bí ó tún fẹ́ jayé ni, àbó tún fẹ́ fọlá ni. Tẹ́ ẹ bá súnmọ́, yóò fẹ̀sìn ta yín láyà, yóò fẹ́ pa ẹ̀sìn ta yín láyà, ẹ má súnmọ́. Tó bó sì di pé Alátìká ọ̀rẹ́ nìkan tí ó bá mú ẹṣin lọ́wọ́, kẹsìn má bàa gbé ṣubú ni. Ẹṣin gbé Alátìká ṣubú. Alátìká fẹ̀yìn wọ́n lẹ̀, ó fẹ̀yìn wọ́n kúta, Alátìká bá yọké. Bẹ́ẹ̀ sì nínú ìlú yìí, abuké ìjọba ń bẹ, èèwọ̀ ni nínú ìlú wọn. Tó wọn lọ Alátìká pé tó ike ló ti yọ yìí, tó kò possible kó máa jẹ ọba mọ́, torí pé ihun tí ò ní jẹ ọjọba mọ́ òun ló ti yọ lẹ́yìn rẹ̀. Wọ́n ti ní k'Alátìká kọ́ lọ ọ̀rọ̀ kúnlé nìyí. Tó wọ́n bá fẹ́ ẹlòmíì ìjọba, ẹlòmíì ìjọba, àlàáfíà padà ṣẹlẹ̀ nínú ìlú. Ìdàgbàsókè tí wọ́n ń retí ó padà wáyé, torí pé Alátìká òun lọ́lọ́run ló ń sábà bí ibú. Lọ́yẹ́ pé lákòókò rẹ̀ olè ń jà, lákòókò rẹ̀ àwọn ajínigbé ń jínigbé, lákòókò rẹ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ abẹ́ ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ tí ọ̀dá ní ìṣẹ̀lẹ̀ lákòókò rẹ̀. Ṣùgbọ́n gbà tẹ́lómi débẹ̀ lẹ́yìn rẹ̀, atẹ́gùn àlàáfíà fẹ́, iṣu tí ọ̀tá tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ta, oko tí ò ṣe dáadáa tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe dáadáa. Àṣé tá a bá yan olórí lọ́nà tí ò bá òfin Ọlọ́run ọba mu, àṣé tá a bá yan olórí lọ́nà tó Ọlọ́run ọba tí ò nífẹ̀ẹ́ sí, tá a ṣàbòsí fáwọn kan, àṣẹ̀sán àmà ké. Àṣọ Ọlọ́run ọba máa gbẹ̀san lára aráàlú, àṣọ Ọlọ́run ọba máa gbẹ̀san tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé àá ìhun tó fà á tí gbogbo àwọn aburú yìí fi ń ṣẹlẹ̀ torí àbòsí tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí ni. Tó ìyẹn jẹ́ wọn ba.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, chairman ìjókòó, àti gbogbo ẹ̀yin bàbá. Mo kí ẹ̀yin màmá mi lápapọ̀. Mo kí ẹ̀yin akẹgbẹ́ mi lọ́kùnrin àti lóbìnrin. In tí wọ́n ní kí n sọ, rebuilding a peaceful Nigeria, the role of Muslims in promoting unity, justice and good governance. Tá a bá wo topic yìí dáadáa, ó ní rebuilding. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti build kìíní láìmọye ìgbà, wọ́n ti ń build ẹ̀ gbogbo kálálàáfíà Nàìjíríà, kí nǹkan ṣe dáadáa, kétò tó gbogbo ìgbà wọ́n ti ṣe, wọ́n ti ṣe, wọ́n ti ṣe. Ṣíṣe tí wọ́n wá ṣe yìí kò gba ṣíṣe. Tó bá jẹ́ kó gba ṣíṣe ni, we will not be talking of the building, we will be talking of another thing entirely. Bóyá maintenance la fẹ́ máa sọ̀rọ̀ nígbà tá a ti build the structure tán, nítòkù ní ká maintain yẹn. Ṣùgbọ́n wa àti ìdè stage maintenance, àti ìdè stage sustenance, a sì wà níbi pan build the structure. Bá a ṣe ń kọ́ ló ń wó, bá a ṣe ń kọ́ ló ń wó, bá a ṣe ń gbé sókè ló ń wálẹ̀. Òun ló fà á tí rì tó fi wọ bí building. Téèyàn bá jẹ́ ni tọ́rọ̀ yé, tó bá gbéwèé lẹ̀, yóò lé ní to read. Tí ò bá yí ẹ láàdì re-reading, tí ò bá tún yí ẹ láàdì re-re-reading. You may continue to read till eternity nígbà tí ò bá tí yí ẹ. Ìbá nígbà míì wà, wọ́n á ní kó learn, wọ́n á tún ní kó unlearn. When you are unlearning, that is when you read from conclusion to introduction, kó lè bá yí ẹ dáadáa. Àìbẹ́ẹ̀kọ́, tó bá ṣe pé lẹ́ẹ̀kan náà tó ti learn ló ti yí ẹ, you don't need to relearn. Àìbẹ́ẹ̀kọ́, tó bá tún yí ẹ ní lẹ́yìn tó relearn, you don't need to unlearn what you have learned. Àìbẹ́ẹ̀kọ́? Ṣùgbọ́n ṣe rọ̀rọ̀ wa lórílẹ̀ Nàìjíríà, structure yẹn gan ni ò dúró. Then kí ló ṣẹlẹ̀? Nǹkan àkọ́kọ́ tá a kọ́ fẹ́ bẹ̀rẹ̀ wa ni, kí ló responsible fún rebuilding an already built structure? Why? Kí ló dé? Lẹ́yìn náà, màá wá recommend nǹkan bíi mẹ́ta péré tó ṣe pé mo ní lérò gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe sọ fún anú Al-Qur'an. Mo ní lérò pé tá a bá lè implement recommendation mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo ní lérò pé ó ṣeé ṣe ká má sọ pé a fẹ́ rebuild structure yẹn mọ́. Tá a bá implement yẹn dáadáa, kó remain built, ká kàn dẹ̀ máa maintain yẹn kó má bàa bàjẹ́ mọ́. Now, àkọ́kọ́ tí mo fẹ́ ká kọ́ gbọ́yé dáadáa òun ni pé, ṣé ẹ rí àwọn nǹkan kan wà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tó gbọ́dọ̀ yé wa.
Àwọn policy makers, àwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ yé wọn. Àwa táà tá a jọmọ ìlú tá a sí nípò ìjọba, àwọn nǹkan kan ń bẹ tó gbọ́dọ̀ yé wa. Tí ò bá yé wa dáadáa nípa Nàìjíríà, kò sí nǹkan kan tá a lè ṣe tá a lè rí ṣe. Mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn ni ò yé wa. Ṣe rí, Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an, ẹgbẹ́ àyà yìí dáadáa. Ọlọ́run ní yá ayyuhan nas, nínú Surat Hujurat àyà 13, inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum indallahi atqakum. Kí láyà yẹn ń sọ fún wa? In tó ń sọ fún wa náà ni pé ilé ayé tá a wà yìí, ilé ayé tá a wà yìí, diverse community ni. Diverse community òun ni gbogbo ilé ayé. Ẹ wá yẹ ká limit ẹ̀ sí Nàìjíríà. Bá a ṣe wà Nàìjíríà yìí nísìn, oríṣiríṣi ìran ní ń bẹ, ìran pọ̀. Bá a ṣe pọ̀ níran yẹn, bẹ́ẹ̀ náà ni ròrí wa yàtọ̀, bẹ́ẹ̀ lọ́gbọ́n orí wa yàtọ̀, bẹ́ẹ̀ nìṣesí wa yàtọ̀, bẹ́ẹ̀ nìwà wa yàtọ̀, bẹ́ẹ̀ làṣà wa yàtọ̀, bẹ́ẹ̀ lèdè wa yàtọ̀ lórílẹ̀ Nàìjíríà. Bá a ṣe rí nìyẹn. Ṣe rí, that diversity must be understood by everybody tó bá fẹ́ lead Nàìjíríà. Tí ò bá yí ẹ, ò lè rí nǹkan kan ṣe. You cannot build any structure, you can't. Tẹ́ bá wò lẹ́nu, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa. Báwúsá bá wà ń bẹ̀, gbogbo àwa Yorùbá a máa rí nírí pé ìjọba àwọn Haúsá ni. Kò sí tó lè ṣe, a máa wò pé Haúsá ló ń favour. Gbogbo tó wù kó ṣe, a máa wò pé Haúsá ló ń favour. Ìjọ Ìgbò bá débẹ̀, a máa wò pé ìjọba tàwọn Ìgbò lélẹ̀. Gbogbo tó wù kó ṣe, Haúsá máa sọ pé Ìgbò ló ń favour, Yorùbá náà máa sọ pé Ìgbò ló ń favour. Ẹ wo ọjọ́ tí Tinubu náà ti débẹ̀ ní ìsìn, tó ń ti pàwà Yorùbá gan mọ̀ wípé ààrí nǹkan bó ṣe yẹ kárí, ààrípò bó ṣe yẹ kárí, ẹ́ àwọn nǹkan tó tọ́ sí wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láàrí táwa Yorùbá gan mọ̀. Àwọn tí wọ́n ṣe Yorùbá, wọ́n gbà pé ń favour wa. Ẹ wá wò ní ìsìn, kí ni tí Tinubu ti ṣe sílẹ̀ Yorùbá láti bí ọdún 3 sẹ́yìn tó ti débẹ̀ tí kò ṣe sílẹ̀ Yíbò, tí ò ṣe sílẹ̀ Haúsá, tá a fi lè sọ pé ó ń favour àwa? But kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣàlàyé ẹ̀fẹ́ ni tí kìí ṣe ìran wa, arírọ́ là ń pa. Lára àṣòro tá a ní lórílẹ̀ Nàìjíríà nìyẹn. Diversity wa yẹn àti ilé ààrí manage dáadáa, and nínú ìṣòro tá a ní nìyẹn. That is why tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n jí èèyàn kan gbé níbì kan sìn, an average Nigerian, in tó máa wá sí ẹ lórí ni pé àwọn Fúlàní, àwọn Fúlàní, Fúlàní herdsmen, wọ́n ti jíyàn gbé ń bẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n ní àwọn bandit wà níbì kan sìn, if there is a banditry operation anywhere, a ti máa wò pé àwọn Fúlàní ni. À label wọn pẹ̀lú ìran wọn. Bẹ́ẹ̀ nìkan bá jalè tó jẹ́ Yorùbá, instead ká sọ pé lágbájá ló jalè, á ní báwọn Yorùbá ṣe rí nìyẹn. Àfi bí ẹni pé gbogbo àwa Yorùbá ló lè. Bẹ́ẹ̀ nìkan bá ṣe 419 tó lu jìbìtì ní ìsìn, àní àwọn Ìgbò, iṣẹ́ àwọn ọmọ Ìgbò nìyẹn, bàràǹdà ó wà lọ́wọ́ wọn. Àfi bí ẹni pé ìran yẹn ló kọ pé kó lọ lu jìbìtì. Ṣe ródíjọ́ tá a bá address nǹkan yẹn, tá a understand pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ dá wa bẹ́ẹ̀, ká dẹ̀ bára wa lò bẹ́ẹ̀, these diverse ethnic groups tá a ní ní Nàìjíríà, ká rí gẹ́gẹ́ bí strength, ká lè utilize it effectively, we will continue to have problem. And that is why ìjọ́ tí ìjọba kan bá débẹ̀ ní ìsìn, kò ní continue pẹ̀lú program ìjọba míì. Gbogbo structure tí yẹn ti gbé kalẹ̀, ó tiẹ̀ máa kọ́kọ́ destroy gbogbo structure yẹn nínú, á wá bẹ̀rẹ̀ afresh, torí pé kò ní trust nínú ọ̀ràn tó wà ń bẹ̀. Òun náà fẹ́ gbé nǹkan tí ẹlẹ́ẹ̀kan sọ pé à nígbà táwọn Yorùbá wà ń bẹ̀, nǹkan ṣe ní. Kí ni ìtumọ̀ ńgbà tí Yorùbá wà ń bẹ̀? Kí ni ìtumọ̀ ńgbà tí Haúsá wà ń bẹ̀? Kí ni ìtumọ̀ ńgbà tí Ibibio wà ń bẹ̀? Kí ni ìtumọ̀ ńgbà tí Egun wà ń bẹ̀? Kí ni ìtumọ̀ ńgbà tí Ìgalà wà ń bẹ̀? Gbogbo yẹn kò yẹ kó kàn wá. N tó kàn wá ni pé ẹni tó débẹ̀ yọ ọmọ Nàìjíríà ní, ká fún ní total support irrespective of ethnic group tó kò ti wá. Ẹ wo nísìn, nígbà tẹ́ ẹ sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ní CMD níbí, ọmọ Ògbómọ̀ṣọ́ mélòó ló wà nínú òṣìṣẹ́ inú ọgbà yìí?
Tí a bá wá sọ pé ìgbà tí kìí ti ṣe fẹ̀, kìí ṣòṣogbo, kìí tí ẹ ṣọ̀ṣun State, a ní fún ní support. Gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ pé CMD yìí rí ṣe yẹn, ṣé wọ́n lè rí ṣe? Wọ́n lè rí ṣe. In tó jẹ́ kí wọ́n máa rí ṣe ni pé gbogbo yín ẹ gbàgbé p'Ògbómọ̀ṣọ́ ni. Ẹ rí gẹ́gẹ́ bí CMD that must be supported kí ilé iṣẹ́ yìí kó lè ṣe kí ni o, kó lè ní lọ síwájú. Ó dẹ̀ ní lọ síwájú. The same thing ló yẹ ká replicate lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká má wo ìran tẹ́nìkan ti wá, ká má wo ẹ̀yà kan ti wá. Níjọ́ tá a bá ti yọ̀ yẹn pò, structure tá a bá ń bí ìrìn a máa lálàáfíà. Tó bá sì ń wà ńbẹ̀, bá a bá ṣe ń kọ́ làwọn kan máa wo. Bí ìran kan bá kọ́, ìran mi ò wo. Bí òwò yóò wó lájì, bí òwò lájì yóò dáwó lẹ́gbẹ̀ẹ́. Ó lè ní kán tún páànù bóun láìkí páànù yẹn. Oríṣiríṣi la máa ṣe. Lẹ́ẹ̀kiri tíjọba kan bá débẹ̀ ní ìsìn, ó lè wò pé roof blue náà fi kún, náà fi kan lé. Nǹkan kan ò ṣe roof yẹn, a ní ẹtú yellow lèmi. Wọ́n á wá tú roof blue kúrò, òun ò fẹ́ blue roof, yellow roof lòun fẹ́, wọ́n á sọ ní yellow roof. Níjọ́ tíjọba mi náà bá débẹ̀, á ní ara o, red cap làwa máa ń dé nínú ẹgbẹ́ tiwa àtijọ́ wa. Ẹ yọ yellow roof kúrò ńbẹ̀, ẹ kàn ní red roof. Ẹ wo gbogbo wàhálà tá a kóra wá sí nítorí tí ò nítumọ̀. Àkọ́kọ́ ń tá a kọ́ gbọ́dọ̀ gbọ́yé nìyẹn tá a bá ń fa làáfíà lórílẹ̀ Nàìjíríà. Let us understand our diversity in terms of ethnicity and in terms of religion, in terms of language, in terms of tradition. Ká dẹ̀ lo kíní yẹn to our own advantage, ká má fi bà nǹkan jẹ́. Ìta kọ́ gbọ́dọ̀ gbọ́yé nìyẹn. Mi tí ìdébi tí mo ń lọ gangan gan. Ẹlẹ́kejì tá a gbọ́dọ̀ gbọ́yé.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mòye lẹ́kọ̀ọ́ ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.